Mò ń dúró de àwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ẹ́ wàá mú mi ó, Ṣeun Kùtì ló sọ bẹ́ẹ̀. Àsìkò yìí ò rọgbọ fún gbajúmọ̀ olórin afrobeat nni Ṣeun Kùtì tó jẹ́ ọmọ bíbí olóògbé Fẹlá Aníkúlápó Kùtì, pẹ̀lú báwọn ọlọ́pàá ṣe ń wá a lójú méjèèjì láti fi páńpẹ́ òfin gbé e látàrí bí ọ̀gá pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ṣe ní kí wọ́n wá a láwárí níbikíbi tó bá fara pamọ́ sí, torí ó gbọ́dọ̀ wàá ṣàlàyé fáwọn ìdí tí àyà fi kó o débi tó fi ń fìyà jẹ ọlọ́pàá pẹ̀lú aṣọ ọba tó wà lọ́rùn ẹ̀ tó ń fọ́ ọlọ́pàá létí bí ẹni ń bá ọmọdé wí. Àmọ́ ọkùnrin náà ti fèsì o, bó tilẹ̀ jẹ́ pé kò tí ì fojú hàn de. Ṣeun Kùtì ní òun ò sá fáwọn ọlọ́pàá o, òun ò sì bẹ̀rù mímú tí wọ́n ní kí wọ́n wá mú òun. Ó ní ọlọ́pàá tóun bá jà yẹn fẹ́ pa òun àti fámílì òun lọ́jọ́ náà ni ló jẹ́ kóun fìbínú ṣàkọlù síbẹ̀. Ṣeun ló sọ̀rọ̀ yìí lórí ìkànnì Facebook rẹ̀ níbi tó ti gbé ọ̀rọ̀ kan síbẹ̀ lálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 13 oṣù karùn-ún ọdún yìí tíṣẹ̀lẹ̀ náà wáyé. Ó ní, mo ti gbọ́ páwọn ọlọ́pàá ti pàṣẹ láti ṣèwádìí, mo sì ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn lórí ìwádìí náà. Mo ṣetán láti fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ìjà tó wáyé láàrin èmi àti ọlọ́pàá kan lọ́jọ́ 13 oṣù karùn-ún ọdún 2023 tá a wà yìí. Mi ò kì í ṣe oníjàgídíjàgan ẹ̀dá. Ọkùnrin ọlọ́pàá náà ló mú inú bí mi torí ó fẹ́ẹ́ pa èmi àtàwọn mọ̀lẹ́bí mi dànù ni ló jẹ́ kí n gbarata tí mo fi bá a jà bẹ́ẹ̀. Kódà mo ní ẹ̀rí tó dájú lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó fi kún un pé ohun tí mo kàn fẹ́ lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá pátápátá ni pé kí wọ́n ṣèwádìí ọ̀rọ̀ náà dáadáa, kí wọ́n má fi gbá kan bọ̀ kan nínú rárá. Látàrí awuyewuye tó gbòde kan lórí ìṣẹ̀lẹ̀ yìí àti bí ọ̀pọ̀ èèyàn ṣe bẹnu àtẹ́ lu àkọlù tí Ṣeun Kùtì ṣe sí agbófinró ọ̀hún, Ṣeun sọ̀rọ̀ nínú ìjíròrò òun àti oníròyìn kan lórí tẹlifóònù lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 14 oṣù karùn-ún yìí pé ohun tọ́pọ̀ èèyàn kò mọ̀ ni pé èébú àlọ́ ní táwọn àbọ̀ níta náà ẹ̀ lọ́rọ̀ ìdájọ́. Bí ẹni tó fẹ̀sùn kàn yàn ṣe ní atótónu tiẹ̀, bẹ́ẹ̀ lẹni tá a fẹ̀sùn kàn náà ní àròjàre tiẹ̀. Mi ò kì í ṣe wèrè, kò sí bí mo ṣe lè hùwà tí mo hù yẹn tí ò bá nídìí. Kódà ọlọ́pàá tí mo hùwà náà sì mọ ohun tó ṣe tí mo fi bínú tó bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ló sì jẹ́ kó bẹ̀ mí lẹ́yìn tí mo ṣàkọlù sí i. Kódà ó tọrọ àforíjì lọ́wọ́ mi. Ọmọ Nàìjíríà ní gbogbo wa, níṣẹ́ ló yẹ káwọn ọlọ́pàá máa dáàbò bò wá, kì í ṣe kí wọ́n pa wá run. Àmọ́ tí IG àwọn ọlọ́pàá bá ti pàṣẹ fún kọmíṣánná láti mú mi, mò ń retí wọn, kò sí wàhálà. Èmi náà ti bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀. Látìgbà tọkùnrin náà ti sọ̀rọ̀ tó kọ́kọ́ gbé sórí Facebook làwọn èèyàn ti ń fèsì tí wọ́n sì ń sọ èrò wọn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Àmọ́ níṣe ló dàbíi pé àwọn tó kọ ọ̀rọ̀ náà ti ṣèpàdé níbì kan tẹ́lẹ̀ ni, torí èrò wọn kò fi bẹ́ẹ̀ yàtọ̀ síra. Gbogbo wọn pátá ni wọ́n bẹnu àtẹ́ lu ìwà tí Ṣeun Kùtì hù ságbófinró náà. Christian Edafe ní kò sí irú ìbínú tó lè máa bí ẹ̀, kò bójúmu láti gbá ọlọ́pàá létí lẹ́nu iṣẹ́ rẹ̀ torí ìwà tí kò bófin mu gbáà ni. Rotimi Ògìdán ní àní o ti kọjá àyè ara ẹ pẹ̀lú èyí tó ṣe yìí, hábà èyí pọ̀ jù. Edafe Oghenebrume sọ ní tirẹ̀ báyìí pé ọ̀ràn ńlá lèyí o, àwọn agbófinró yóò fimú ẹ̀ dánrin ni torí ọ̀rọ̀ EndSARS ìjọ́sí sì wà nílẹ̀ tẹ́lẹ̀, ìyẹn ogún ọdún máa ń gbóná. Ọjọ́ Sátidé Àbámẹ́ta yìí ni òǹkọrin afrobeat fi ìbínú gbé ìgbájú fún ọlọ́pàá kan, bẹ́ẹ̀ ló tún ta á láyà nínú fọ́nrán fídíò kan tó ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára, àmọ́ tí ọlọ́pàá náà kò bá a jà. Èyí ló ṣokùnfà bí ọ̀gá àgbà pátápátá fáwọn ọlọ́pàá Alkali Baba ṣe ní kí wọ́n lọ́ọ́ mú un kí wọ́n sì ṣèwádìí ẹ̀. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.